Ọpẹ́ fún Ọlọ́run Ọba tó dá ẹ̀mí èmi rẹ sí. Ọ̀pọ̀ ènìyàn ló ti kú tí wọ́n ti filẹ̀ bora bí aṣọ, ṣùgbọ́n ó wù ú nínú àánú rẹ̀, ó mú wa wà láyé, ó mú wa wà láàyè. Ẹ kú Jímọ̀ olóyin mọ́mọ́ o, ẹ̀yin èèyàn mi. Mo lérò pé ẹ̀ ń gbádùn ara yín. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa, Ẹ Bá Mi Dá Sí. Orúkọ mi ni Olúwàbùnmi Aya Ọlátúnjí, olótùú ètò. Kí n tó lọ sínú ìtàn tòní, ẹ jẹ́ n sáré ṣe mọ̀mí mọ̀ díẹ̀. Ọ̀pọ̀ èèyàn ló máa ń bi mí pé, "Real Talk with Bùnmi, ṣé Yorùbá ló kà ní ilé ẹ̀kọ́ gíga ni àbí iṣẹ́ olùkaròyìn kankan bẹ́yẹn?" Rárá o, mo jẹ́ onímọ̀ ṣègùn òyìnbó, èyí tá à ń pè ní pharmacist. Mo lọ sí University of Maryland Eastern Shore ní orílẹ̀-èdè Amẹ́ríkà níbí. Ibẹ̀ ni mo ti jáwé olúborí tí mo ti gba oyè dókítà. Ìyẹn ni pé àpèjálẹ̀ orúkọ mi ni Dr. Olúwàbùnmi Ọlátúnjí. Ṣùgbọ́n ẹ jẹ́ á gbé yẹn tì sẹ́gbẹ̀ẹ́ kan. Mo lérò pé ẹ̀ ń fọwọ́ yín lemọ́lemọ́ o, ẹ dẹ̀ ń ṣe àyẹ̀wò ara yín. Ṣé kò sí ìgbóná ara tàbí ikọ́ gbígbẹ àbí èémí tí ò lọ geere, ìyẹn shortness of breath? Ọlọ́run ní jẹ́ arógun coronavirus o. Kò ní súnmọ́ ọ̀dẹ̀ rẹ, kò ní súnmọ́ ọ̀dẹ̀ mi ní orúkọ Jésù. Ẹ jẹ́ á lọ nù tán tòní. Ìtàn ọmọbìnrin kan ni mo ní fún yín. Ọmọbìnrin jẹ́ funfun báláwú, ó jẹ́ Caucasian, ẹ̀yà Hispanic. Mi ò mọ ọmọbìnrin yìí rí o, òun náà ò dẹ̀ mọ̀ mí rí, ṣùgbọ́n ó kí mi, mo dẹ̀ kí pẹ̀lú ọ̀yàyà, mo rẹ́rìn-ín músẹ́ sí i. Ló bá gbé ìjókòó, ló bá jókòó tì mí, ló bá kí ẹnu bọ ọ̀rọ̀. Ọmọbìnrin tá à ń sọ yìí, ó ṣeé ṣe kí n padà rí o, ó ṣeé ṣe kí n má rí mọ́, ṣùgbọ́n ìtàn ẹ̀ jọ ó jẹ mí lógún gan ni, torí pé kí ni, ọ̀pọ̀ ènìyàn ló ń la ìkóríta yẹn kọjá. Kí n tún gbénu lé ìtàn náà, ẹ jẹ́ a sáré wọnú ilé agbára lọ.
Do you need a seasoned MC, intelligent and able to blend with your crowd at a fee for less? Then reach out to MC Boomex at 240-646-4462 or email realtalkwithboomi@gmail.com.
Ẹ káàbọ̀. Ọmọbìnrin yìí jẹ́ ọmọ ọdún 24, ìyẹn 24 years old. Ó ní bàbá òun àti ìyá òun, wọ́n ti fira wọn lẹ̀, ìyẹn divorce. Ó ní ìyá òun ti lọ sí ìlú mi, ó ti lọ sí Vietnam, ibẹ̀ ló ń gbé báyìí. Ó dẹ̀ ti fẹ́ ọkọ mi, ó ti bímọ mi, ó ti ní ẹbí mi sí ìlú tó kó lọ. Ó ní òun àti àbúrò òun làwọn wà ní Amẹ́ríkà àti bàbá wọn. Ó lábúrò òun jẹ́ ọmọ ọdún 14, 14 years old. Ó ní bàbá òun dẹ̀ ti ṣàárẹ̀. Ó ní ọ̀dọ̀ òun ni bàbá òun gbé. Ó lóun lòun máa ń já gbogbo ẹ̀ mọ́ra mọ́ra láti ṣe ìpèsè fún bàbá àti àbúrò òun. Àbúrò ẹ̀ wà ní iléèwé mẹ́fà, high school, lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó ní òun ò kà ju iléèwé mẹ́fà lọ, high school, torí bùkátà náà ni. Ó ní torí pé òun lòun ń bọ́ bàbá, tóun bọ́ àbúrò, tóun sanwó ilé, tóun sanwó bill. Ẹ̀yin tẹ́ ń gba Amẹ́ríkà, ẹ̀yin náà ṣàmọ̀ bí ìlú ṣe rí lórí bill. Ó ní torí ìdí yìí lòun ò ṣe lè kàwé síwájú. Ó ló dẹ̀ òun gidi gan kóun lọ yunifásitì. Ó ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló máa máa sunkún pé ó dàbẹ̀ ni pé ayé òun ti dé òpin, òun ò rí bí tẹ̀síwájú bó ṣe wù ú torí bùkátà. Ó ní ibi tóun dẹ̀ ti ń ṣiṣẹ́, àwọn tóun bá ṣiṣẹ́ yẹn, òun ti wà pẹ̀lú wọn, ó ti ṣe díẹ̀. Ó ní wọ́n ti ṣèlérí fóun pé tóun bá ti fẹ́ lọ yunifásitì, wá sanwó iléèwé òun. Ẹ̀yin tí Amẹ́ríkà, ẹ̀yin náà ṣàmọ̀ bí ọ̀rọ̀ iléèwé ṣe wọ́n tó l'Amẹ́ríkà. Kéèyàn kan wá sọ pé òun máa sanwó iléèwé ẹ̀, ṣé kò yẹ kó lo àǹfààní náà? Mo dẹ̀ bí mo ní kí ló dé tó ṣe lo àǹfààní àwọn tó máa sanwó iléèwé ẹ̀? Ó lè ṣe online class, kó dẹ̀ sì máa ṣiṣẹ́ láti lè ṣe ìpèsè fáwọn ẹbí ẹ̀. Ó ní wọ́n fún òun ní condition pé tó bá máa sanwó iléèwé òun, òun ò lè ṣe online class. Òun ní láti lọ sí class pẹ̀lú ẹsẹ̀ ara òun, kóun jókòó pẹ̀lú àwọn tó kù, kóun kẹ́kọ̀ọ́. Ó lóun ò dẹ̀ sì lè ṣe yẹn ń sìn torí pé kò sí bóun ṣe máa ṣe yẹn tí ò ní pa wọ́n lára nínú ẹbí òun. Mo ní ìyá ẹ̀ ń kọ́, ṣé kò dá sí yín pẹ̀lú gbogbo nǹkan tí tó ń fà tó ra yìí ni? Ó ní ìyá òun máa ń pè òun o, ó máa ń kan sára sóun pé à òun máa ṣe gan ni o, bóun lòun bá ṣe ṣe ilé ayé òun tóun ò bá bí ọmọ bíi tòun. Ó ní ìyá òun máa ń pè òun, ó dẹ̀ máa ń kí òun dáadáa. Ó ní ìgbà míì gan á sunkún lórí aago. Ó ní ṣùgbọ́n kò ní agbára láti lè ṣe ìrànlọ́wọ́, kò lówó lọ́wọ́. Òun gan náà ń fa tiẹ̀ tó ra ní ìlú Vietnam tó wà. Ó ló ti wá sún òun pé bóun lòun ṣe fẹ́ wá ṣe. Ọ̀pọ̀ ìgbà ló máa sunkún sùn, ló máa sunkún jí, torí bẹ́ẹ̀ ni pé ilé ayé òun ò tẹ̀síwájú rárá rárá ni. Òun náà fúnra ẹ̀ ló wá tún gbàdúrà fún ara ẹ̀. Ó lọ́lọ́run á kọ́ òun mọ̀ ṣe, Mo dẹ̀ bá ṣe àmín. Ẹ̀yin èèyàn, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ní bùkátà ò jẹ́ káwọn èèyàn tẹ̀síwájú ilé ayé wọn. Ọ̀pọ̀lọpọ̀ ní bùkátà bàbá, ìyá á jẹ, ẹ̀gbọ́n á jẹ, àbúrò á jẹ, kò jẹ́ káwọn èèyàn lè gbádùn bó ṣe yẹ kán gbádùn ilé ayé wọn. Ìgbà míì, ọkọ a máa dènà aya, aya a máa dènà ọkọ. Ìtàn yìí mú mi rántí ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ ní bí ọdún 10 sẹ́yìn nígbà mo kọ́kọ́ dé ìlú Amẹ́ríkà. Mo ń ṣiṣẹ́ ní ibi tí a ti ń ta aṣọ. Mo wà ní fitting room, ibi tí a ti ń yẹ aṣọ wò bóyá ó wọ̀ fún ẹ láti rà àbí ò fẹ́ rà. Ó wá ní ọmọbìnrin kan, ọmọ Nàìjíríà ni, in fact ọmọ Yorùbá pàápàá ni. Ló bá ṣáà ń sunkún lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀, ó ń bẹ́ nìkan sọ̀rọ̀, èmi kọ́ ló ń bá sọ̀rọ̀, ló ń sun ẹkún ẹ̀, ló ń lóhùn òun kóun ṣe nursing. Ó ní ṣùgbọ́n tóun bá ti sọ wípé semester yìí o, òun fẹ́ register fún class. Ọkọ náà sọ wípé semester yẹn gangan òun náà fẹ́ register fún class. Àwọn méjèèjì ò lè jọ kàwé pọ̀ torí àwọn ọmọ. Ó ní kò sí nǹkan tó burú ń bẹ̀, òun dẹ̀ gbà pé ó da, ìwọ ọkọ mi, lọ ka tiẹ̀, bó o bá ka tiẹ̀ tán, èmi náà ka tèmi. Ó ní semester yẹn á lọ bám, ọkọ òun ò ní ṣe nǹkan kan o, kò ní register fún class. Tó bá tún wá di semester míì again, tó ń tún sọ pé òun máa register fún class, ọkọ náà á tún dé, á tún sọ ìtàn kan náà, òun náà fẹ́ register, àwọn méjèèjì ò lè jọ kàwé pọ̀, ìgbà ṣàwo. Ṣùgbọ́n paríparí ẹ̀, kò ní ṣe nǹkan kan. Ó ti wá sún ọmọbìnrin, ó ló ti ń lọ bí ọdún 2 táwọn tó jọ ń fà tó ra, tí ò jẹ́ kóun gba ọ̀nà tòun lọ, kò jẹ́ kóun rí bí ṣe nǹkan tọ́kàn fẹ́ ṣe. Ṣẹ́yìn náà rí i pé oríṣiríṣi nǹkan ló ń fa ìdíwọ́ àti ìdènà tí ò jẹ́ káwọn èèyàn ṣe nǹkan tó wù wọ́n láti ṣe. Ìbéèrè mi lórí Ẹ Bá Mi Dá Sí wá ni pé bóò la ṣe máa gba àwọn èèyàn níyànjú tí wọ́n sì lè tọ́jú àwọn tó bá yẹ kán tọ́jú, ṣùgbọ́n táwọn náà ò ní gbàgbé láti gbégbé ìgbésí ayé tó dáa? Ṣẹ́yìn náà mọ̀, ilé ayé ń lọ, à ń tọ̀. Bó bá yá, Ọlọ́run gan á bi ẹ́ pé kí ló fi ilé ayé ẹ ṣe. Bó la ṣe lè ṣe à ní káwọn èèyàn má lójú àánú o, ṣùgbọ́n bó la ṣe lè ṣe gbogbo ẹ̀ pọ̀ tí gbogbo ẹ̀ á máa lọ ní déédéé? Ṣé mo kí mo ti sọ fún yín pé ọmọbìnrin mo lè má rí mọ́, ṣùgbọ́n nǹkan tó jẹ́ kí ìtàn ẹ̀ kó jẹ mí lógún ni pé àwọn tó bá ń la ìkóríta ìkọjá, yálà nílùú Amẹ́ríkà tàbí ní Nàìjíríà tàbí níbikíbi ní àgbáyé, báwo la ṣe máa gbà wọ́n níyànjú tí wọn ò ní gbàgbé láti gbé ìgbésí ayé tó wù wọ́n? Ẹ jẹ́ kí èsì yín kó máa wọlé. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe àtìlẹ́yìn ètò yìí, tẹ́ ń fi èsì lẹ̀. Ẹ ṣé gan ni o. Ọlọ́run mi á bá mi dúró tì yín. Gbogbo ohun tó bá da nínú ọ̀rọ̀ yín kò ní bàjẹ́ o. Ìtẹ̀lẹ̀ ń wojú Ọlọ́run fún náà pé kó da, Ọlọ́run á gbọ́ àdúrà yín o, á jẹ́ kó da. Ó da, ó di ní ọ̀sẹ̀ tó ń bọ̀ tá a tún máa mú ìtàn mi wá sí etí ìgbọ́ yín. Ó da, ó dàbọ̀, ẹ ṣé gan ni.